Babátúndé ọmọ Àríṣekọ́lá. Babátúndé ọmọ Àríṣekọ́lá ooo. Babátúndé ọmọ Àríṣekọ́lá. Babátúndé ọmọ Àríṣekọ́lá ooo. Wọn ò perí rẹ̀ fún kú rárá, bẹ́ẹ̀ ni wọn ò perí rẹ̀ fọ́rùn o. Èmi Fábùkọ́lá ní perí rẹ̀. Babátúndé ọmọ Àríṣekọ́lá ni mò ń ké sí o. Òní oríire àfíré, ọ̀la oríire àfíré, ọjọ́ gbogbo oríire àfíré. Ire lójú owó rí, ire lójú rẹ yóò parí lọ́lọ́ Olódùmarè ọba. Ìwọ o màmá nítúlẹ̀ kan bí láṣẹ Olódùmarè ọba tó dá ẹ. Babátúndé o, ìwọ ò ní tètè kú, mo ti rójú ọ̀la lójú rẹ. Àwọ̀ rẹ ò ní ṣá lójú ọmọ aráyé, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ. Babátúndé ọmọ Àríṣekọ́lá o, máa gbóhùn lẹ́dùn mi. Ikú ò ní jẹ́ wá ọtí láyé, àrùn ò ní jẹ́ wá ọtí láwùjọ. Ìwọ ò ní yànkú mọ́ wọn tó bí ẹ lójú. Ọmọkùnrin eyín mẹ́nu kún, tètè dé kò ní ránṣẹ́ pé ẹ lájúlẹ̀ ọ̀run. Ọmọ Àríṣekọ́lá o. Babátúndé ìwọ ni mò ń ké sí, máa dá gọ́jọ́gọ́jọ́. Ó yá jẹ́ àjọ délé àwọn bàbá rẹ̀. Ìwọ lọmọ oge, ọmọ òṣùná, ọmọ àgbàkọ, ọmọ ayínú èlé, ayínú èlé má farapa, ọmọ àjàngbàlà jùngúlù, ọmọ fokùn ṣòkòtò bọ̀rọ̀ sùn, ọmọ ayíkítí bí odó, ọmọ àfẹbí sínú pa oúnjẹ, ọmọ àfìjà sínú pẹ̀tọ́ ẹ̀rín, ọmọ ó mara, ọmọ ó mòro, ọmọ àfidẹ ṣòkó lé ní wọ́n lé àwọn bàbá rẹ̀, ọmọ alójú gbòòrò lẹ́yìn kùlé, ọmọ onígbò yúnmùyúnmù lóru òkùnkùn ké, ọmọ àfọ̀túngbé, ọmọ àfòsí yí dànù ni wọ́n kì wọ́n lé àwọn bàbá rẹ̀, ọmọ olóró tó ń pàpàyè lórí igi, ọjọ́ tó lóró bá pàpàyè lórí igi, ilẹ̀ ní ń bọ̀ tààrà lé àwọn bàbá rẹ̀, ọmọ atakọ kó fira bo, ọmọ onígbò yúnmùyúnmù lóró òkùnkùn ké. Babátúndé ọmọ Àríṣekọ́lá o, mo ní yúnmùyúnmù yúnmùyúnmù lóró òkùnkùn ké lé àwọn bàbá rẹ̀. Babátúndé o, mo ní bó o bá rẹ níbí ọ wípé ta ní kọrin ewì kí, bó o bá rẹ níbí ọ wípé ta ní kọrin yìí sí ọ létí. Ifábùkọ́lá lórúkọ tèmi, ìràwọ̀ ẹ̀dùn ni mí nílé lóko, ìlú mòdé ni mí, mòdé ń dẹ́ra àwọn àbẹ̀rẹ̀ àjèjì, mòdé ń dára lé àbẹ̀rẹ̀ ara oko, ọjà ní mògùn tún ni mí o, ọjà ní mògùn ara àjàmọ̀, ọmọ epo ń pọ́n roro, à ń torí ajá jà níta níta lẹ́yìn kùlé òun o.